Ti tẹ Sultan of Sokoto, ó ti jẹ́wọ́, àṣírí ẹ̀ ti tú. Ọmọ Yorùbá, mú sọ fún yín, mo ní bí wọ́n bá lọ fógún ọdún, ìjọ kan ṣoṣo báyìí lóòótọ́ máa bá Sultan wọ. Ah, ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká wá àwọn tó ń pa wá lọ síbì kankan mọ́. Àwa ń fàsìkò yìí sọ fún gbogbo àwọn international communities wípé a fẹ́ jẹ́ kó bá wa investigate Sultan of Sokoto. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa investigate Sultan of Sokoto, ẹ bá wa investigate ẹ̀. Tí bá nínú ń jó lórí omi, ẹni lọ kó ewu ẹ̀ wá. Mi sọ pé Sultan of Sokoto jẹ́ bákan bákan. Ọ̀pọ̀lọpọ̀ wa a ti gbàgbé ìtàn, a ti gbàgbé history. Mo fẹ́ tú àwọn àṣírí kan tó lágbára fún yín láàárọ̀ yìí. Mo fọlọ́run bẹ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Sultan of Sokoto to be investigated, Sultan of Sokoto to be investigated. Mo mọ tí mo ń sọ o. Ní 2011, nígbà tí Nigerian government dìde, táwọn terrorists kọ́kọ́ bẹ̀rẹ̀, Sultan of Sokoto ó pariwo ńgbà yẹn, ó ní ẹni tó bá fi lè pa Boko Haram, ó ní Almighty Allah ló ń bá jà. Kí la tún wá wá? Àwa wá àwọn tó ń pa wá kiri. Is that not enough? Is that not enough? Sultan of Sokoto stop the attack and killing of Boko Haram in 2011 when they just started. Àwa sọ pé Sultan wa ní kó gbé sẹ̀ríà wá fáwa ńlẹ̀ Yorùbá. Àwa ń sọ fún yín wípé all these Fulani cabals, they are terrorists. Yes, gbogbo ẹnu ni mo fi sọ. Ok, ẹ sọ fún mi, nígbà tó gbé àwọn ọmọ Chibok girls tó ṣoríṣiríṣi, nígbà tó ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ tó ń gbóná fẹlifẹli, àwọn terrorists yìí wọ́n tí lágbára tó yìí nígbà yẹn. Nigerian government fẹ́ crack wọn down. Sultan of Sokoto sáré pariwo síta. This the same Sultan of Sokoto is a brigadier in the Nigerian Armed Force now, masquerading himself as the Sultan of Sokoto. Is a brigadier in the Nigerian Armed Force. Rank ẹ̀ nìyẹn. Ológun ni Sultan of Sokoto, army ni. He served Nigerian Army from 1977 to 2006. That is 29 years. Maybe he was forced to retire or resign because of this post of Sultan of Sokoto. I don't know. We want Nigerian government to call Sultan of Sokoto to investigate him. What is happening? What is happening? Kí ló ń ṣẹlẹ̀? Ọmọ Yorùbá, Sultan of Sokoto, wọ́n ní láti investigate ẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ. We are not scared of anybody. We are not scared of death. We are not scared of anything that may happen. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Ẹ máa gbọ́ o, nǹkan tí mo kó wá pọ̀ o, ẹ farabalẹ̀. That is the reason why this bomb bastard, this ọmọ àlè olórí burúkú Buhari tó ṣe ní kó lọ pa Chief Sunday Igboho, because Buhari and all these Fulani Caliphate, they are all terrorists. Yes, they are all terrorists. Eléyìí kì í sọ̀rọ̀ pé kí o máa defame. This is not defamation of character. No, this is reality. I'm not saying Sultan of Sokoto is a terrorist, but what I'm saying is, why did he stop the crackdown of Boko Haram in 2011? A lot of you don't even know about this. This is it. Mo máa gbé jáde fún yín. BBC ló gbé. BBC ò dẹ̀ ní mú fake. This is the news, 2011. You see, BBC. Ẹ máa gbọ́, wọ́n ní Nigerian Sultan of Sokoto condemn Boko Haram crackdown. Ṣé o tí mo rò lẹ́rọ sà? Sultan of Sokoto sọ pé ẹni tó bá bá Boko Haram jà, pé Almighty Allah ló ń bá jà. Ṣé terrorist ní Allah ni? Is Allah a terrorist?
Which country on this planet Earth ló ń fọwọ́ yọ̀bọ̀kẹ́ mú ọ̀rọ̀ terrorism? Country mélòó ni? Bàbá Tinubu, ẹ ti sọ pé ẹ̀ ń wá àwọn terrorists, ẹ investigate Sultan of Sokoto, bóyá lè, maybe it can be of help. Yes, àtìgbà tí wọ́n ti ń attack ní ilẹ̀ Haúsá, ó díẹ̀ mélòó táwọn terrorists tó attack Sultan of Sokoto, tàbí tó attack ilé ẹ̀, tàbí tó attack ẹni tó súnmọ́? That is enough for us to know that these Fulanis, everybody know that they are stranger in Nigeria. They are never part of Nigeria. They are not part of us. They are strangers. They are strangers. They are not part of us. They invaded our land and now they are trying to invade Yoruba land. Mind you, Yoruba land is not northern part of Nigeria. We the Yorubas, we are fully prepared. Yes, whatsoever that comes up, Yoruba we will defend our land. We might not have gun, we might not have grenade, we might not have bomb, we might not have your physical weapon, but this is Yoruba land. We have spiritual powers. Our ancestors will never. Ẹ̀yin tẹ́ bá mọ̀ Sultan of Sokoto, ẹ send the video yìí sí. I'm using this opportunity to call on the Nigerian Chief of Defence Staff. I'm also calling on the Chief of Staff, Chief of Army Staff, Baba Tinubu, IG Egbetokun. We want you to investigate Sultan of Sokoto. Let him help us. Because in 2011, he said, Sultan, this is the headline. This is not a defamation of character. This is fact. This is things that we need to address. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni Nigerian government ni wọ́n like bí àwọn terrorists ṣe ń pa wá, kó invite Sultan of Sokoto kí wọ́n question ẹ̀. He can help us, because you can't condemn the crackdown and you don't even have any means of helping us. That is conspiracy. That is conspiracy. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àsìkò tí yín yìí, a rí i pé ẹ̀ ń sa oríṣiríṣi agbára. Sultan of Sokoto know what it means to train one soldiers with taxpayers' money. You train the Nigerian army with our money, with taxpayer money. You are paid, being former brigadier and also of Sokoto, you are paid by the government and you are paid by the taxpayer money. Yes, you are paid. So why will we kept quiet why the terrorists are killing our soldiers? That is waste of life and waste of resources. If you don't have any, tí Sultan of Sokoto bá ní bó ṣe lè ràn wá lọ́wọ́, kò jẹ́ kó tún stop. Okay, now, tí ó bá sọ̀rọ̀ tó sọ ẹ ní 2011, bóyá kò bá tiẹ̀ má sí kò tó jẹ́ terrorist àti Boko Haram. Ṣe bá sọ fún yín pé ṣẹ̀ríà tó fẹ́ gbé wáyé, ká fura, ká fura. Ọmọ Yorùbá, àwọn Fúlàní ò bá wa ṣeré. Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ jí dìde, ẹ jí. Sultan of Sokoto is a brigadier in the Nigerian Armed Force. Ó mọ ohun tó túmọ̀ sí tí terrorist bá ń pa àwọn sójà káàkiri. You know what it means. And this the same person ló sọ nígbà yẹn tó ní tó condemn, ó ní you cannot solve problem with problem. So if the Nigerian army is attacking the terrorists, it's a problem. Ẹ jẹ́ kí n ka ọ̀rọ̀ tí ó sọ ní 2011 fún yín. Wọ́n ní Nigerian Sultan of Sokoto condemn Boko Haram crackdown, 29 July 29, 2011. It is the first time the spiritual leader of Nigeria Muslim has spoken about the insurgency. Wọ́n ní nígbà tí gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀, kò sọ̀rọ̀. This is the first time. Nígbà tó tún máa wá sọ̀rọ̀ yẹn, ó tún gbèjà àwọn ọmọ ìyá ẹ̀ ni pé kó má crack wọn down. The Sultan of Sokoto, spiritual leader of Nigeria, who told you that? The spiritual leader of the northern Mugus, northern Mugu.
Because the Hausas gave them the opportunity. These people are invaders. They are invading our land, and we want the whole Fulani in Nigeria to know that if they try nonsense in Yoruba land, we will defend ourselves. Even the Nigerian constitution permit us to defend ourselves. We will not give room to any terrorism in Yoruba land. Yes, this is our father's land. This is our land. We don't have any other place we can go. So we will not open our eyes while you guys invade our land. We will use our life, our blood, the blood in our body, our life, we will use it to defend our life and properties. We cannot see, we cannot solve violence with violence, Muhammad Saad Abubakar told in a meeting of religious leaders. Can you imagine that? So if the Nigerian army is attacking the terrorists, it's a problem. On earth, which country address terrorism in another way than attacking them, cracking them down? We knew it that Nigerian armed force have the power to stop all this nonsense, but people like this are stopping them. Can you see? Can you all now see that we have to leave Nigeria? Yoruba, that is why we, the indigenous people of Yoruba land, we must break away from Nigeria. We cannot continue to witness this terrorism act. We cannot continue to be killed by cheap terrorists. Yes, we cannot solve violence with violence, in quote. Look at that statement. Mohammed Saad Abubakar told in a meeting of religious leaders. The Boko Haram based in the north eastern city of Maiduguri say it is fighting for Islamic rule. Can you imagine? I did not write this newspaper, it's BBC. It has been behind recent assassination of prominent figures and a wave of bombings. 2 years ago, Nigerian security force brutally suppressed an uprising, but the sect destroying its compound in Egbami by the sect destroying its compound in Maiduguri, the capital of Borno State, and then capturing and killing its leader, Mohammed Yusuf. Instead of disappearing, the group, which oppose Western education, ṣé ń gbọ́ o, and it fighting for Islamic rule, emerged last September and vowed to avenge its leader's death. Last month, it said it had carried out an attack on the headquarters of the Nigerian police in Abuja, which killed at least six people. But the response of the security force has led to criticism from rights group, and the governor of Borno State then. Correspondent say many residents of Maiduguri are now more scared of the Nigerian army than they are of Boko Haram. That problem can never be solved by drafting soldiers into cities where there is a problem, and in the process innocent lives were lost, said the Sultan, who once served as military officer. It is the first time the Sultan has spoken about the Boko Haram insurgency. Muslim clerics who have criticized the sect have been among those targeted for assassination in drive-by shooting over the past years. The Sultan also said the five policemen who have just gone on trial this month for the killing of Mr. Yusuf should not be given bail. Ṣé ń gbọ́? Yusuf tó jẹ́ terrorist. Ọmọ Yorùbá, ojú wa ti là. Ẹ má jẹ́ kẹ́nì kankan fún wa lófo mọ́. Ṣèbẹ́gbọ́n tó ní Sultan sọ bẹ̀ yẹn ní 2011. Ẹ máa gbọ́ o. The Sultan said the five policemen who have just gone on trial this month for the killing of Yusuf Yusuf yẹn ló dárúkọ nígbà kó jẹ́ leader àwọn terrorist yẹn, tí ì bá ṣe mistake. Ẹ máa gbọ́ orúkọ, ẹ máa gbọ́ ní it is the Sultan also said the five policemen who killed Yusuf this month for the killing of Mr. Yusuf should not be given bail. Kọ́ má fún wọn ní bail. Boko Haram official name is Jamata Al Sunnah Leader Watawa Jihad, which is Arabic, means people committed to the propagation of the Prophet teaching and jihad. Ìyẹn ni orúkọ terrorist organization yẹn. But residents of Maiduguri, where it was formed in 2002, dubbed it Boko Haram, loosely translated from the local Hausa language. This means Western education is forbidden. Boko Haram sees such education as corrupting Muslims. Ṣé ń gbọ́? Sultan ní àwọn Boko Haram wọ́n rí bóyá Sultan lọ́dún sọ about what wọ́n sọ síbẹ̀. Gbogbo alamọ kínní yìí, kí la wá tọra wa fún? A lot of secrets ló wà behind gbogbo nǹkan tẹ́ ẹ̀ rí. Òun la yín sọ fún bàbá Tinubu wípé, bàbá Tinubu, ẹ jẹ́ kí Yorùbá máa lọ. A lè, we cannot continue to live with terrorists again. We cannot continue to be killed. We cannot continue to be kidnapped. We cannot continue to be kpai. Ọmọ Yorùbá, eléyìí kì í ṣọ̀rọ̀ ṣeréṣeré o. Àwọn fídíò kan gan wà tí mo tiẹ̀ fẹ́ play fún yín. Ẹ má gbàgbé, mo sọ fún yín, mo ní a need support lórí ọ̀rọ̀ equipment a fẹ́ rà ní studio wa ń bí báyìí, tó ń lọ bí àbí àtò àtàtúntà fẹ́ fi rent ibi tá a fẹ́ lò àtàwọn pẹ́pẹ́pẹ́ tàbí almost all together bí àbí seven point something million. Ẹ support wa. Fẹ́yìn tí a bá fẹ́ support wa, ẹ kẹ́ pè mí sórí +229 57747970, +229 57747970. Account number tẹ́ máa support, tẹ́tẹ́ lè support wa lé GT Bank, 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn Sàmúlẹ̀ máa rí lórí ẹ̀. Kẹ́ fún wa support ká lè you know. Now, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní play àwọn fídíò kọ̀ọ̀kan fún yín, kẹ́ gbọ́ nǹkan tí àwọn Haúsá sọ. Terrorism ní Nàìjíríà, ó ti become a very big business fáwọn kan. Bó ṣe ń pa àwọn èèyàn tiwa tá à ń pariwo, àwọn kan fi ń pawó sápò ní. Kẹ́lẹ́ mọ̀ kémi parọ́ pé army ní Sultan of Sokoto ṣe rí. Picture lélẹ̀, picture Sultan of Sokoto lélẹ̀ nígbà tó wà nínú army, is a brigadier. Ó serve army for 29 years, láti 1977 tó join army. Ó fi army sílẹ̀ ní 2006, tí mi bá ṣe mistake, kó tó become emir. Ọmọ Yorùbá, kò dìgbà tá a bá kó ọ̀rọ̀ sẹ́yìn yẹn wa lórí kẹ́ tó mọ̀ wípé lẹ́yìn ká pín àwọn people yìí, kò sí nǹkan tá a lè ṣe tá a bá pín, torí pé àwọn tó yẹ kó jà fún wa, kó ṣe gbogbo ẹ̀, àwọn gangan ni problem ta ní. Ọlọ́run dẹ̀ ṣe, àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, ojú wọn ti là, wọ́n ti rí bó ṣe ń lọ, wọ́n ti mọ̀ pé àwọn ará bíi wọn kàn bá wa ṣeré. Ẹ jẹ́ kí n sáré play kankan fún yín kí o gbọ́ àjọ gbọ́ papọ̀.
Don't forget.
Oh, mi connect Bluetooth, sorry. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ share fídíò yìí. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Chief Sunday Igboho is our representative, Baba Akintoye is our representative. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ bẹ́ẹ̀. Kẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ wípé we want to break out of Nigeria. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ síbẹ̀ pé a fẹ́ bá àwọn afẹ̀míṣòfò ṣe mọ́, a fẹ́ bá àwọn terrorist ṣe mọ́, a fẹ́ wọn mọ́. We want to break away, we want to regain our freedom. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ síbẹ̀. Kí sáré play ọ̀rọ̀ kan kí o gbọ́ àjọgbọ́.
Not forget Kabiru Sokoto.
Kabiru Sokoto was one of the most wanted terrorists, and he was found and arrested in his house. Let us understand and let us not forget, this terrorism, this banditry, this carnage is not just happening by mistake. It's a multi-billion dollar industry. A multi-billion dollar industry because it takes a lot of money on defense budget.
Ẹ tó sọ̀rọ̀ Hausa ni.
It has a lot to do with the sale of drugs. It has a lot to do with mining and illegal bunkering and illegal and illicit mining. And look at the areas that are generally affected by this. Take the Northeast, for instance. In the Northeast, you have the blue diamond, that is a strategic mineral. You have Oil at the Chad Basin that is being explored right now, but illegally.
Even California.
You have Zamfara. If you go to Zamfara, Zamfara has more gold than Ghana. Zamfara's gold is being traded in Dubai and other parts of the country. There is a market called Nigerian Gold in Dubai. Go and check. So who is doing this mining? Most times they are the governors, the people in power.
Fúlàní.
They are the ones doing it in connivance with foreign mercenaries. Can you remember? Have we forgotten when they said there is a no-fly zone in Zamfara? Why should there be a no-fly zone? There isn't even an airport in Zamfara, but aircrafts land and they take off from Zamfara. And let me tell you something else. In Zamfara, every container that comes from China ends up in Zamfara. You know why? Because in Zamfara, the soil in Zamfara has all the strategic mineral that you can think of. So when the containers come in from China,
Ọmọ Yorùbá, ah, àánú àwa Yorùbá dẹ̀ ṣe mí, ó mà ṣe o. Ah, ṣèbí ìdí tí wọ́n ṣe fẹ́ pa Chief Sunday Igboho lélẹ̀, torí òótọ́ tí bàbá yẹn ń sọ, torí pólóyè Sunday Igboho sọ wípé ẹ má pa àwọn èèyàn wa mọ́, ẹ má pa àwọn èèyàn mi mọ́, lólóyè sọnà tí Buhari, torí pé Chief Sunday Igboho lé terrorist tí Buhari tó mọ̀, Saliu tó ń jíyàn gbé, tó ń soríṣiríṣi, Chief Sunday Igboho lè kúrò nílùú pé kó má bàa máa kidnap àwọn èèyàn mọ́. Buhari ní kó wá pa Chief Sunday Igboho mọ́lé. Bàbá Tinubu, ẹ bá wa pé ẹ bá wa pé Buhari, Buratai, Sultan of Sokoto, Abdulsalam àtàwọn bẹ́ẹ̀, ẹ pè wọ́n. They should be able to help this terrorism issue. Ó jẹ́ kó lè help. One, they are all senior army officers and they are all Fulanis. They should be able to help us to crack down their people. Bàbá Tinubu, àwa ti sọ fún yín, a kì í ṣe ọ̀tá yín, ṣùgbọ́n àwọn tó yí yín ká yìí, wọn ò nífẹ̀ẹ́ yín. Àwọn Fúlàní tó ń ṣe bẹ́ẹ̀ nípa àwọn nífẹ̀ẹ́ yín yìí, wọn ò nífẹ̀ẹ́ yín. Kò sí nǹkan tó wà lọ́kàn wọn tó kọjá wípé àtẹ̀yìn àti àwa, bó ṣe máa gba gbogbo lẹ̀ wa, tó bá possible gan, bó ṣe máa pa gbogbo wa dànù. Èèyàn ń bá Fúlàní ṣòwò kó jèrè láyé, kò sí ohun tẹ́ni ẹ fẹ́ fi kún. O ò lè bá Fúlàní dòwò pọ̀ kó jèrè. O lè kọ́kọ́ ráwọn owó kan tó rí rí kó o kó ti jèrè. My brother, my sister, they are still coming back for you. Kó má dàbí pé ẹjọ́ máa bí ti pọ̀ jù, ẹjọ́ sáré dẹ̀ka ìpolówó ọjà.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé.
Láyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ́lọ́. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, yín ènìyàn wa. Bí ó ṣe rí ni wọ́n ti sọ yẹn. Ẹ já sáré gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu bàbá wa olóyè Sunday Igboho.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ tẹ́ wálé mi lóru ìjọ ẹ̀ ní 2021, tájà bá pé 20 ọdún láyé rẹ̀, ògùn yóò sáré kẹ́yìn ayé. Bó tilẹ̀ jẹ́ pẹ́ láyé tó, àìsàn lẹ́bi ló gbèsè ayé, ìdààmú, ikú gbóná ní ọ̀pá gbogbo ẹ̀ tẹ́ wálé mi lóru ìjọ ẹ̀ àtẹ̀tẹ̀ lọ́sọ lẹ́nu náà, ẹ̀yin lórí ibú olùsí, ẹ̀yìn rẹ̀ kẹrẹ, kò ní dáa fún ẹ lọ sẹ́rù Fúlàní. Fúlàní rẹ̀ yẹn wálé mi, ó tún ara ẹ̀ mọ̀ ẹ̀bá ẹ̀dẹ̀ tó ń bọ̀. Buhari gbaragbaragbara olórí ibú yẹn, Buhari yẹn, gbogbo ọmọ tí Buhari bí yóò fọ ara ẹ̀ gbé wọn sí kó tó kú láyé. Ẹdún kẹwàá Buhari, Murtala Muhammadu Buhari, former president of Nigeria, ìjọba ààrẹ lórúkọ lọ pa mí torí pé wọ́n sọ pé wọ́n pa àwọn èèyàn mi. Wá kọ date ní ilẹ̀ Buhari, 2025 làwà yìí, February àbí. Wọ́n á gbà aládùúgbò fún wọn Buhari àti gbogbo ẹ̀ tẹ́ wálé mi lójújọ yẹn àti gbogbo ẹ̀ lóṣèlú tẹ́ mọ̀ sí láti èní ìlọ, láti èní ìlọ, ìdùnnú ní jẹ́ ti lẹ́nu jáde.
Àmín. Mo bá bàbá mi olóyè Sunday Igboho ṣe àmín, àmín. Can you imagine that? Ilẹ̀ Yorùbá, ẹ́ ilẹ̀ Yorùbá, Sultan of Sokoto yẹn tún lórí láyà, ó tún lóun gbé sẹ̀rí àbọ̀, ó fẹ́ extend the terrorism yẹn sílẹ̀ Yorùbá. Ẹ wò ó, wọ́n ti gé tí anybody lọ àgbọ̀ kọ̀ọ̀kan níbi tá a bá dé yìí. Ẹni máa kú pàdé ẹni máa pa ni, torí pé kí ni? Last blood tó wà lára àwa ọmọ Yorùbá, a máa fi defend ilẹ̀ wa, and we don't care whatever it will lead to. We are ready to die. We will not die prematurely, but if God said it's time, so be it. Tó bá jẹ́ ikú ni, a máa kú káwọn ọmọ wa má bàa kú. Tó bá jẹ́ ikú ni, àwa máa kú káwọn ọmọ tiwa ta fẹ́ bí kó má bàa kú kò òjijì. Gbogbo ohun tó bá kù, gbogbo ohun tó bá gbà la máa fún. Níbi tá a bá dé yìí, ẹ̀yin Fúlàní, ẹ lọ tọwọ́ ọmọ yín bá sọ. Mo fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Governor Adémọ́lá Adélékè Jackson, tó mú àwọn tí wọ́n mú àwọn Boko Haram more than 100. I salute you, sir. I salute your courage. Tí wọn bá jẹ́ kí màá yẹn ṣe tábà tí gba Yorùbá Nation, tí wọ́n jẹ́ kí màá yẹn ṣe lẹ́ẹ̀kejì, kẹ́ mọ̀ pé nítorí àwọn Boko Haram tó mú yẹn ni. Ọmọ Yorùbá, mo níṣẹ́ nígbà tí mo padà gbọ́ àwọn ọ̀rọ̀ kan, mo wá dìtà mí pé mi ní bá olóṣèlú kankan jà mọ́. Mo rí i pé wọ́n ti kó gbogbo wọn sínú agbádá irin, wọ́n ti dè wọ́n pa. Gbogbo àwọn àgbààgbà tó wà nílẹ̀ Yorùbá, one way or the other, wọ́n ti jẹ̀jẹ̀kújẹ. Kò sí ẹni tí ò ní past.
Nǹkan tí ò bá wùn káwọn bàbá wa jẹ, àforíjì wọn, torí pé lọ́wọ́ yìí àwọn bàbá wa gan ti dúró sórí ẹsẹ̀ wọn, wọ́n dẹ̀ dúró dúró èṣù pé ohun tó bá gbà la máa fún. Sultan of Sokoto and others, your game is up. Gbogbo game tẹ̀yìn Fúlàní tẹ̀yìn fi life àwọn ọmọ Yorùbá play, it is up. This is the end of the show, because we will defend our land, we will defend ourselves, we will defend our life and properties, and we will defend and secure our future. Death is nothing. If you kill us, thousands of people like us will still rise in this country. Moreover, God will not let us die prematurely. We will fight and witness our freedom. Very soon, the Most High God will vindicate us. Ọmọ Yorùbá, ojú ogun láwa o, ojú ogun láwa. Ẹ má jẹ́ kẹ́nì kọ́kọ́ tọ̀yìn o. Inú mi dùn pé gbogbo àná la gbọ́n gbà tí Governor Ṣèyí Mákindé pariwo síta kó dìndín go governor, sitting governor, sitting governor, chief security state, kó tó pariwo pé, "Hey, báyìí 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 báyìí," kó yẹ kẹ́ mọ̀ pé iná ti jó lórí kókó ni o. Ogun ti fẹ́ bẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn Fúlàní, wọ́n ti fẹ́ kógun jà wá nílẹ̀ Yorùbá. Gbogbo ohun tó bá dẹ̀ gbà la máa lò. Ibi tá a bá ní kí gbégbé má gbé, ibẹ̀ ló máa gbé. Olóyè Sunday Igboho, ẹ wọ́n á pẹ́ láyé, kàwa náà pẹ́ láyé. Tó bá kan dandan kẹ́mi bàbá yẹn bọ́, Ọlọ́run á fi ẹ̀mí ẹlòmíì san gbèsè ẹ̀. Gbogbo ti jẹ́ tọ́lọ́run. We will wait and witness our freedom. Ẹ̀yin olórí burúkú Fúlàní, ó dẹ̀ mélòó tó attack ilé Sultan of Sokoto? Ó dẹ̀ mélòó tí wọ́n attack ilé Abdulsalam? Ó dẹ̀ mélòó tó attack ilé El-Rufai? Gbogbo àwọn politician tó wà nílẹ̀ Haúsá yẹn, mélòó nínú wọn ni wọ́n fi ṣẹ̀rí àgbètẹ́ gbọ́ rí? Ẹ kẹ́yẹ́ ká jára wa. These people are playing on our intelligence. Ethnic cleansing ni wọ́n ń ṣe. Ó ti tó gẹ́, torí pé kí ni? Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, mo fàsìkò yìí kí bàbá wa Ààrẹ Gani Adams. Mo sọ fún ẹ̀yìn, mo ní èmi o, mi sọ ẹlòmíì o, I don't have issue with Ààrẹ Gani Adams again, torí pé kí ni? Àsìkò tá a wà yìí, bàbá wa olóyè Sunday Igboho ti pe àwa ọmọ Yorùbá, bàbá Akíntóyè ti pè wá, wọn lásìkò tá a wà yìí, àsìkò ìfọwọ́sowọ́pọ̀ ni. So gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ní 2011, Sultan of Sokoto ó yarí, ó condemn báwọn Nigerian Army ṣe fẹ́ crack àwọn Fúlàní down. Tó bá ti crack wọn down nígbà yẹn, wọn ò ní extend tó yìí o. Gbogbo yín, lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní mọ̀. Ẹ má gbàgbé, ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe to YouTube channel, YouTube, because lẹ́nu ní ẹnujọ́ mẹ́ta yìí, mi ìfẹ́ wá rojọ́ mọ́. Àwọn àṣírí mo fẹ́ wá gbé síta. Àṣírí tẹ gbọ́ lè ní, mo mọ̀ pé a lot of people gan ò gbọ́ rí. Ẹlòmíì gan ò mọ̀ pé Sultan of Sokoto is a brigadier Nigerian Armed Force. Ẹ̀kẹ́ ẹlòmíì ò mọ̀. Kódà ẹlòmíì gan ò mọ̀ pé Sultan of Sokoto ti sọ ọ̀rọ̀ yẹn rí, kéèyàn máa sọ pé téèyàn bá pa terrorist, Ọlọ́run ni èèyàn ń bá jà. Can you imagine? Anyway, once again, if you are watching me for the first time, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógún Màṣẹ́kà Odò Àgbòwà kò ní gbé ọ̀dàlẹ̀. I remain myself, Mass BTV, universally known as Mass Burial for the bad leaders, Odò Àgbòwà kò ní gbé ọ̀dàlẹ̀. I love you all. Mwah.